Ó mà ṣe o, àárín ọ̀sẹ̀ tí ọkùnrin aráàlú òyìnbó yìí dé ló kú sínú ìṣẹ̀lẹ̀ abàmì nìbàdàn, ó sì ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni. Nígbà táwọn èèyàn sì ń banújẹ́ nípa àwọn tó pàdánù ẹ̀mí wọn sínú ìṣẹ̀lẹ̀ abàmì tó wáyé ládùúgbò Bódìjà nìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́, àrà ọ̀tọ̀ lọ̀rọ̀ ọ̀dọ́kùnrin aráàlú òyìnbó kan tí òun náà pàdánù ẹ̀mí ẹ̀ gbàdùnyàn wọnú eegun lọ. Yàtọ̀ sí pé ọ̀sẹ̀ tó kọjá yìí ló ṣẹ̀ṣẹ̀ tìlú òyìnbó dé, kò tí ì ju ọ̀sẹ̀ 3 lọ tọkùnrin náà ṣègbéyàwó. Nígbà tó ń fi ìbànújẹ́ ọkàn rẹ̀ hàn nípa bíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe gbẹ̀mí ọ̀pọ̀ èèyàn tó fi àìmọye dúkìá ṣòfò nínú fídíò kan tó ń tàn káàkiri orí ẹ̀rọ ayélujára, ẹnìkan tí wọ́n porúkọ ẹ̀ ní Jàjàyè fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ ọ̀kan nínú àwọn láńlọ́ọ̀dù àdúgbò náà lọmọkùnrin aráàlú òyìnbó yìí. Ó ní, ẹ̀yin ẹ wo ọmọkùnrin tó wà lára àwọn tó kú yẹn, ọmọ ọ̀kan nínú àwọn láńlọ́ọ̀dù àdúgbò yìí ni, kò tí ì tó ọ̀sẹ̀ kan tó ti ìlú òyìnbó dé sórílẹ̀‐èdè yìí. Jàjàyè, ẹni tó bu ẹnu àtẹ́ lu àwọn tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yìí, rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣèwádìí tó tọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní a ò lè fọwọ́ lẹ́rán kí irú ìṣẹ̀lẹ̀ yìí wáyé bẹ́ẹ̀ kó kàn lọ bẹ́ẹ̀, ẹ̀mí àti dúkìá tó ṣègbé sínú ẹ̀ ti pọ̀ jù. Ìjọba ní láti ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí kí wọ́n sì fìyà jẹ àwọn tí ajé ìwà ọ̀daràn yìí bá ṣí mọ́ lórí. Kò sẹ́ni tó tí ì lè sọ pàtó iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn báyìí, nítorí bí àwọn kan ti ṣe kú lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé gan-an làwọn kan tún kú sílé ìwòsàn, bẹ́ẹ̀ làwọn èèyàn kan wà tí wọn kò tí ì rí òkú wọn húyọ nínú ògiri àlàpà tí ikú ká wọn mọ́ títí di bá a ṣe ń kọ̀ròyìn yìí. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Tèmítọ́pẹ́ Alóńgẹ́ tí í ṣe ọ̀gá àgbà ilé ìwòsàn UCH nìbàdàn ṣe fìdí ẹ̀ múlẹ̀, àìmọye àwọn tó fara gbà nínú ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n sì wà nílé ìwòsàn tí wọ́n ń gbà tọ́jú lọ́wọ́. Tẹ́ ò bá gbàgbé, alẹ́ ọjọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kínní ọdún 2024 yìí lọ́kẹ́ àìmọye èèyàn kú lójijì tí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn sì farapa nígbà tí ìró ńlá kan déédéé dún tó bú gbàmù lójijì bí ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ bọ́ǹbù bá dún lẹ́ẹ̀kan náà ní nǹkan bíi aago 7:30 alẹ́. Àmọ́ ṣá o, gómìnà Ṣèyí Mákindé ti ṣèlérí láti pèsè ìwòsàn ọ̀fẹ́ fáwọn tó farapa, ó sì ṣèlérí ilégbèé ọ̀fẹ́ fún gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sọ di aláìnílé lórí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.